Ẹ kú ilé là ń kára lé, ẹ káàbọ̀ là ń kérú ọ̀nà. Rọ́díyàt ọmọ Adéyẹmọ lèmi ń jẹ́. Ọ̀rọ̀ oge ṣíṣe ni mo fẹ́ sọ pẹ̀lú àṣà. Yorùbá ló ní ká soge lọ́nà tí ó gbà wú gbogbo ọmọ ẹ̀dá láyé. Ọ̀nà tí Yorùbá ń gbà soge lásìkò yìí, wọ́n ń kọ́ sí aláwọ̀ funfun ni wọ́n fi ń kó bára wọn, ṣùgbọ́n wọn ò mọ̀ pé ṣe ti Yorùbá yàtọ̀. Oge, oge, oge ooo. Oge ṣíṣe nílẹ̀ Yorùbá kò ṣeé fi wé tẹnikẹ́ni lórílẹ̀‐èdè àgbáyé, torí pèsè wa àtàṣà wa ó ń gbéni lárugẹ ni. Bẹ́ẹ̀ bá ti ríran ọmọ Yorùbá, ẹ ti mọ̀ pọ́mọlúàbí ló ń bọ̀ lọ́nà. Oge ṣíṣe má pa mí o, àtíkè kúkùn má ṣe jẹ̀ mí lójú, etí yẹrí má ṣe já mi létí jẹ, ìpara má ṣe pa mí lára, aṣọ ìgbàlódé má ṣe jù mí sí ìhòòhò, díngí wíwò má sọ mí dòsínwín, ìtọ́tè má ṣe bà mí létè jẹ́, irun àràmọ̀ǹdà má ṣe sọ mí déèyàn kéèyàn. Ká fi irun sójú àdánwò ló jẹ́. Ẹni tó bá soge láṣejù ohun burúkú ni. Bó o bá soge tó jọ̀yàn mọ́, á dohun àbámọ̀. Oge kọ́ ni ká bóra, ká wá pàwọ̀dà bẹ́lẹ́dàá ṣe ṣẹ̀dá. Ọmọ yín ń bóra ní ìhà abẹ̀hún, ẹ lóge ló ń ṣe. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ sì ló ń dẹ̀. Ó dìgbà tójú ò bá rọ̀ mọ́, tí wẹliwẹli bá dá, kọ́lọ́bù rẹ̀ dà tó mọ̀ pẹ́rù ni. Ẹ jẹ́ ká sọ àgbéjẹ́ mọ́wọ́, ká má bàa sunkún alẹ́ nítorí oge àṣejù. Àbọ̀ ọ̀rọ̀ la sọ fọ́mọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Rọ́díyàt Àbákẹ́, mò ń lọ, mo tún ń padà bọ̀. Tí wọ́n bá níta ni ó ń kọrin ewì sétí ẹ̀yin, ẹ sọ fún wọn pé mi Rọ́díyàt Àbákẹ́ ọmọ Adéyẹmọ ni. Ọmọ òpómúléró mọjà ńlẹ̀ kan, èmi lọmọ òpóró sọ òpó gbàjá, òpó bìpele lójú ogun. Àbọ̀ rèé, ká tún pàdé nígbà míì.
Àwa la làṣà wa o, àwa la làṣà wa.